Lánàá, ọjọ́ 18 oṣù kẹfà ọdún 2026, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ADC, ẹgbẹ́ ọlọ́wọ́gbọwọ́, wọ́n dán bẹbẹ wò lánàá níbi ìpolongo ètò ìdìbò gómìnà eléyìí tí yóò wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ 15 oṣù kẹjọ tí wọ́n wá ṣe ní ìlú Ìwó lánàá. Ẹ̀yìn wa, kí ni wọ́n dánwò? Ọgbẹ̀nu tán, ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ àjọ máa wo bó ṣe ṣẹlẹ̀ bí Najeem Salaam bó ṣe lọ sí ààfin ọba Olúwo tilẹ̀ Ìwó láti lọ gba ìwúre lẹ́nu ọba níbi tí àwọn ọba ní ilẹ̀ Ìwó péjúpésẹ̀ sí àti àwọn ìjòyè pẹ̀lú lọ́mọ ọba àti àwọn èèkàn èèkàn láti gbàdúrà lẹ́nu bàbá. Ẹ jẹ́ á jọ lọ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ àti tú tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ADC pa níbi tí wọ́n ti ń ṣèpolongo òbò lánàá. Orí ìkànnì Ojúlówó Ọmọ Yorùbá náà lẹ wà. Ẹnjìníà Nurudeen Kasali Adélájà òun ló ṣe onígbọ̀wọ́ ètò yìí. Lẹ́yìn tí wọ́n ṣe ètò ìfinihàn tán lọ́tùn lósì ní Ọ̀nàrẹ́bù Najeem Salaam fúnra wọn bá gba gbohùngbohùn ni wọ́n sọ ìdí pàtàkì tí wọ́n fi fẹ́ díje fún ipò gómìnà àti ìdí pàtàkì tó fi yẹ kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ó dìbò fún wọn níwájú bàbá Olúwo tilẹ̀ Ìwó. Bàbá Olúwo tilẹ̀ Ìwó náà bá gbà wọ́n nímọ̀ràn ni wọ́n sì tún wúre fún wọn àti àwọn olùdíje tó kọ́ ní pẹ̀lú wọn pẹ̀lú àwọn àgbààgbà ẹgbẹ́ bíi Ọ̀nàrẹ́bù Sálínsílé àti gbákejì olùdíje ìbò gómìnà náà tí wọ́n ń pè ní Ajírí. Gbogbo wọn, bàbá Olúwo wọ́n ṣàdúrà fún gbogbo wọn. Lẹ́yìn èyí ni Ọ̀nàrẹ́bù Najeem Salam pẹ̀lú àwọn olùkọ́wọ́rin wọn àtàwọn ẹgbẹ́ ni wọ́n bá mórílé pápá ìpolongo òdìbò. Ẹ̀yìn yẹn wá, ẹ jẹ́ á lọ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ wò ó, ròyìn ọ̀tá fojúbà ìwà nǹkan fìdílé orí ìkànnì Ojúlówó Ọmọ Yorùbá náà lẹ wà. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ tí yín rèé tẹ́kọ̀ọ́ mọ̀ wò wá, ẹ follow wa, ẹ share, kẹ́ like, ẹ comment. Bákan náà, tẹ́ bá ní ìpolówó ọjà tẹ́ fẹ́ ṣe, ẹ̀yin ṣàkàn sí wa, àbí èyí ìpolongo òdìbò lẹ fẹ́ pè wá sí, ẹ kàn sí wa lórí ìkànnì wa. Ẹ mọ́ bá wa ká lọ.
Ẹ dìbò fún Najeem Salam. Ẹ dìbò fún Ìwàlóye. Ẹ dìbò fún ADC o. Ẹgbẹ́ tó lọ ìdìbò. Ẹ dìbò fún ADC. Ẹ dìbò fún Najeem Salam.
Ẹ̀yìn ẹ̀yìn lọ́mọdé fún pẹ̀lẹ́ wọ́n máa tẹ̀lé wa ní.
ADC.
Àìsànsàn.
Ẹ ṣe kú àtàárọ̀. Mo ṣe rí Sẹ́yìn ọkùnrin o, ṣùgbọ́n ẹ̀yin obìnrin, ẹ ṣeun, ẹ kú àtàárọ̀. Ẹ̀yin abiyamọ, mo mọ̀ pé ẹ̀yin padà lẹ́yìn wọn, Ọlọ́run ní padà lẹ́yìn yín. Ẹ ṣé gan ni o, ẹ kú àtàárọ̀, mo dúpẹ́ dúpẹ́ bọ́. Ẹ̀yin abiyamọ, tó bá di August 15, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dìbò fún ADC, ẹ dìbò fún Najeem, òun nìkan ló lè ṣe é.
Yes. Báwo ni ẹ̀kọ́ kadà? Ohun ẹ̀rí ẹ̀mí. Báwo ni ẹ̀fẹ́ mọ́tò? Ohun ẹ̀rí ẹ̀mí. Ìbò tẹ́yìn Nàjímùdé. Ìbò tẹ́yìn Nàjímùdé o. Báwo ni ẹ̀kọ́ kadà?
Ẹ ṣé o, God bless you.
ADC arise and shine. Ẹbí ọba ìsàlẹ̀ wa sọ̀lọ̀ nílé ayé. Àsìkò náà dìbò o, sọlá wá wà yìí, láìláì làlá. Ọ̀yà wípé sọ̀rọ̀ lọ, sọ̀rọ̀ lọ, sọ̀rọ̀ wọn kà sáyé. Gẹ́gẹ́ wọn kà sáyé. Gbogbo kíni gáyé, akíni gáyé àbùkù lára wọn. Gẹ́gẹ́ wọn kà sáyé. Gẹ́gẹ́ wọn kà sáyé. Gbogbo akíni gáyé, akíni gáyé àbùkù lára wọn. Kí ló lè padà, kí ló lè kẹta lọ? Ẹni tó lálẹ́ kúkú tí ìlànà kọ́. Àwọn kan wọ́n lò ní ẹjẹ́ kádàrà tó wù wá. Torí nìkan tó máa tún padà wá lọ́la. Ẹlọ́dún. Èyí ti ṣáájú wa tó rí ìṣe.